Gbé ogun ti àwọn tó ń gbógun tì mí, fi ìjà fún àwọn tí ó ń bá mi jà. Di asà òun àpáta mú, kí o sì dìde fún ìrànlọ́wọ́ mi. Fa ọ̀kọ̀ yọ pẹ̀lú, kí o sì dènà àwọn tí ń ṣe inúnibíni sí mi.
Wọ́n ní ọkọ Múráyọ̀ ní car accident bó ṣe ń bọ̀ láti ibi iṣẹ́ lánàá, pé ó dẹ̀ ti kú immediately.
Did anything happen to him?
He had an accident on his way back from work.
Ni mo ṣe tí ó lè dáríjì mi tó wá gba ibi ọkọ mú mi?
Psalm 35.
Jẹ́ kí ọ̀nà wọn kí ó ṣókùnkùn, kí ó sì máa yọ̀, kí áńgẹ́lì Olúwa kó máa lépa wọn.
Mr. Adeyemi wà on life support.
What? Gbogbo ìgbà ni mo máa ń pray pé Lord, jọ irú ìwà tí ọkọ Sister Ronke ní tí ẹ bá mi nà dẹ́ fọ́kọ tèmi náà.
You are so ungrateful.
Èmi ló ń bá sọ, èmi ni I'm so ungrateful. Ọmọ àlè ló fẹ́ yà. Ah! Yétúndé! Yétúndé, ọ̀dọ́ ọjọ́ tí mo fẹ́.
Why tó fi máa máa lọ sọ gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ nínú ilé ẹ̀ láàárín ìwọ àtọkọ ẹ̀ fún rẹ̀?
Shortly before the accident, everywhere became like Psalm 35, verse 6.
Màá lọ sí ọ̀dọ̀ àwọn Mọ́ráyọ̀ tí ó lè sí nǹkan tó máa ṣe sí olóòjà wèrè ni. Wèrè òṣì.
Ó ṣẹlẹ̀ ti pa Mọ́ráyọ̀ lọ́kọ kó lè ṣu lópó. Apààyàn òṣì. Ọmọ wojú bàbá ẹ̀, bàbá wojú ọmọ òṣì tó bí. Ṣé mo kó mo ti fẹ́ bẹ́ẹ̀ tọ́ òfin láyè, o ti báyẹ̀ ṣe bàjẹ́.
Mo ti gbàgbé pé dìgbòlugi ni mo bá sọ̀rọ̀. Wèrè ní ẹ́, dìgbòlugi tó ń pè é gangan ni.
Pẹ̀lẹ́ ọkọ opó.
Why you going through my phone?
Answer my goddamn question, Mr. Man.
Kò sí nǹkan kan láàárín Peter àti Mọ́ráyọ̀.
Ẹ bọ́ why tó máa save orúkọ ẹ as Mo mechanic?
Can you do it now?
I'm sorry, I can't.
You can't.
Báwo ló ṣe máa sọ pé kí n máa bá ọ̀rẹ́, kí n máa bá gbé mọ́tò lọ sílé ẹ̀?
Ṣe bọ́ rẹ̀.
Ẹ ṣe bọ́ọ̀rẹ́ ta ni?
This woman just lost her husband, for goodness sake.
You are happy that she lost her husband, right?
You are so heartless. Ní ayé láyé ẹ̀ tó bá tó address mo ṣe address mi lẹ́ẹ̀kan ẹ̀ má bá tiẹ̀ jẹ́ ń bíbá.
Read Psalm 35, because you are in the dark.